Gbogbo ẹ̀yin tẹ́ ń bú veteran actress wa nígbà tí wọ́n bọ́ síta ní last week, tí ọ̀rọ̀ yìí tó kọ́kọ́ surface sí online, tó di ọjọ́ kejì tẹ́ bẹ̀rẹ̀ sí ju voice note ń pé irọ́ ni wọ́n ń pa, àwọn ń gbúrò ọmọ wọn ní Mali, ìgbà kàwó, tẹ́ bẹ̀rẹ̀ sí ń sọ all sort of things against wọn, báwo lè ṣe fẹ́ fíìmù sìn? Bá a ṣe wá rí tí Ọlọ́run ọba tó wá ṣàánú fún wọn látàrí pé bí wọ́n ṣe ké pàjáwìrì sórí social media, bí wọ́n ṣe ask fún help, tọ́lọ́run bá wá ṣàánú fún wọn, báwo lẹ ṣe fẹ́ fíìmù sí? Bẹ́ẹ̀ ṣe ń rí táwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ràn wọ́n lọ́wọ́. Èèyàn bọ́ síta láti pẹ̀lú omijé ojú láti sọ nǹkan tó ń pass through orí social media yìí. Mo ti rí pé wọ́n á máa bash yín pẹ̀lú a lot of things. If you don't want to help somebody, you leave the person. Ọlọ́run bá máa rán aláàánú fún wọn. Ó wá fẹ́ dàbí wípé ṣe veteran actress wa pẹ̀lú Abíọ́lá Adébáyọ̀ pé wọ́n jọ plan ẹ̀, tá a bẹ̀rẹ̀ sí rí voice note tó sọ pé àṣírí ti tú o, àṣírí ti tú, irọ́ ni. Báwo lẹ ṣe fẹ́ fíìmù sìn? Within the space of one week, Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́. Ọmọ wọn tó wà Mali fún 4 years, tí ọmọ wọn tiẹ̀ ti lose hope, ó padà bọ̀ wálé. Ọlọ́run bá tó wá ń ṣàánú fún wọn. Báyìí la ṣe rí news tó surface online pé látàrí bí wọ́n ṣe ké wá sórí social media, Ọlọ́run bá fi ọwọ́ tọ́ His Eminence Reverend EMF Ọ̀ṣọ́fà tí wọ́n wà ní Canada. Wọ́n ní pé ẹkún wọn tí wọ́n sun sí online, ó wípé ṣe ló ó touch àwọn ní ọkàn gidi gan, ó làwọn ṣe reach out sí wọn. Wọ́n dẹ̀ gift wọn ní ₦3 million lẹ́yìn ìgbà tí ọmọ wọn dé padà. Ṣé ti rí báyìí? Ìyẹn dẹ̀ tún yàtọ̀ sí àwọn gift tí àwọn yẹn ti ń fún wọn left, right, then. A problem shared is a problem half solved. Téèyàn bá sọ nǹkan tó ń dùn yàn síta, Ọlọ́run bá máa rán àwọn aláàánú tí ó máa fi ọwọ́ tó wọn lọ́kàn. Ìgbà tí wọ́n ké síta, àtọ́jọ́ ìlọ ti ń lọ Cele o, àtọ́jọ́ ìlọ ti lọ Cele tí wọ́n ti ń lọ fún àdúrà everything ní Cele. Ẹ wá wo nísìnyí tí Ọlọ́run bá wá ní pé ibi tí oore ẹ̀ wà lélẹ̀. A sọ wípé nǹkan tó dáa ni kéèyàn bọ́ síta láti máa sọ pé ẹ ràn án lọ́wọ́, ẹ ràn án lọ́wọ́ o, but téèyàn bá wo wájú, téèyàn wo ẹ̀yìn, téèyàn ò bá níbi tó fẹ́ lọ, is it not better for you to speak out than for you to die in silence? Tó bá yá, máa ní àwọ̀ ṣé wá sọ̀rọ̀ síta, wọ̀ ṣé wá sọ̀rọ̀ síta. ₦3 million báyìí ní EMF Ọ̀ṣọ́fà tí wọ́n wà ní Canada ni wọ́n fún wọn. Ìyẹn ìsìn á tún níbi tó tún máa reach, tó bá jẹ́ pé ó tún máa start up business. Ẹ wò ó sì nínú àwọn film industry wọn ṣé mo post ẹ̀ láìpẹ́ ìsìn tí Bàtìrà bẹ̀rẹ̀ tí ó sọ̀rọ̀ sókè wípé gbogbo àwọn tó jẹ́ top top actress, actors, ṣe gbogbo wọn ṣe sinimá ni wọ́n ń gbé fíìmù lọ. Àwọn táwọn tún jọ dé the same level tó yẹ káwọn tún máa help ara wọn, táwọn bá fẹ́ pè wọ́n síṣẹ́ lórí YouTube wípé ẹ jẹ́ ká jọ ya YouTube film, 700,000 ni wọ́n ń charge wọn per day. Ibo ni káwọn ti bẹ̀rẹ̀? Ṣé ti rí reasons nígbà tí actress Jùmọ̀kẹ́ George pé àwọn ò ríṣẹ́ gbà láti ọjọ́ yìí, àwọn lè jókòó sílé fún oṣù 3 káwọn má rí fíìmù gbà. Owó tí wọ́n fún wọn yìí sí ₦3 million, wọ́n tún máa wá business kan tó tún máa fi start up. God bless all the cheerful givers. Ilé ayé, ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa. Kò dáa kéèyàn máa búyàn.